Kalẹ̀.
Adúpẹ́ sá o.
A kú iṣẹ́ Olúwa.
Olúwa ló
Fún àwọn tí wọ́n máa wòye káàkiri àgbáńlá ayé, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi náà ni Peter John Adémọ́lá. Surname mi ni Peter Adémọ́lá ni ìyá àti bàbá sọ mí. Johannu lórúkọ ìbámtísímù. So ní Peter John Adémọ́lá. Bàbá Ẹ̀rí làwọn èèyàn máa ń pè mí tí wọ́n mọ̀ mí sí jù gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n fi fún Ọlọ́run nínú ìpè mi àti iṣẹ́ ìránṣẹ́ mi.
Bàbá Ẹ̀rí, kí ni ohun tó fa sábàbí orúkọ yẹn?
Ẹ ṣeun sà. Ayé mi nítàn. So, ní ọ̀pọ̀lọpọ̀ ibi náà ni mo ti sọ ní gbogbo àgbáyé bí ìbẹ̀rẹ̀ mi ṣe rí. I have a very humble beginning. So gẹ́gẹ́ bí ìtàn tí mo fẹnu lé church nígbà tí mo gbàdúrà fún àwọn èèyàn. So ọmọ oṣù 7 ó dín ọ̀sẹ̀ kan ni wọ́n bí mi, ní ìrètí pé kò ní yè.
Sí ìlú wo?
Ìlú tí wọ́n bí mi sí, à ń pè ní Ẹ̀gbẹ́ ní Kogi State, but ọmọ bíbí ìlú Eruku ni mí ní Kwara State. Àwa la border Kwara sí Kogi. So Ẹ̀gbẹ́ hospital yẹn, àwọn ECWA ni wọ́n ní, ó jẹ́ hospital tó tóbi tí gbogbo èèyàn wọ́n wá. So ibẹ̀ ni wọ́n bí mi sí ní nǹkan bí ọdún 54 sẹ́yìn.
54, 64 years ago.
54 years ago.
50, 54 years ago. Bàbá, ìpè yìí, ilé labọ́lá ni àbí Ọlọ́run pè é sínú Kìrìsìtẹ́nì tẹ́fi di alàgbàjọ lẹ́nìí?
Mo dúpẹ́ sà. Wẹ́ àwọn kan á ní pé àwọn ti gbàgbọ́ láti kékeré, ṣùgbọ́n ìgbàgbọ́ àti kékeré kò lè jẹ́ ìgbàgbọ́ tó dájú. Ìgbàgbọ́ ẹni tó bá gbàgbọ́, ó gbọ́dọ̀ ti dé ìkóríta awareness àti discernment láti mọ rere yàtọ̀ sí búburú. So ìgbà yìí ni nítorí àwa fundamentalist, I believe nínú pé èèyàn gbọ́dọ̀ lè take decision kó tó di pé yóò sì rí bọmi, kó tó jẹ́wọ́ Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀. So a kì í ṣe infant baptism. So lóòótọ́ ni mo ń lọ church láti kékeré, mo ń tẹ̀lé àwọn òbí lọ church láti kékeré, ṣùgbọ́n ó ní ìgbà tí mo tó fi ayé mi fún Kristi gangan gan, mo ti tó ọmọ ọdún 17 gbà yẹn.
Ẹ jẹ́ ní ẹrú fún aláyè ìbéèrè yẹn ṣe lọ.
Yes sir.
Ilé labọ́lá ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni àbí bó o lọ́lọ́run ṣe pè yín gan sínú ìjọ?
Right sir. Mo sọ wípé mo ti ń lọ church láti kékeré mi, títẹ̀lé àwọn òbí lọ sí church, but a ò lè kà yẹn sí ìgbàgbọ́ nítorí pé ènìyàn ò tí ì lè ní decision. So infant baptism is not part of our doctrine ní fundamental circle. So ńgbà tí mo bàlágà, tí mo mọ rere yàtọ̀ sí búburú, mo sì pàpà yan ipa ọ̀nà Kristi, yàtọ̀ sí pé mo ti jẹ́ church goer láti kékeré mi. So mo mọ ìyàtọ̀ nínú ìgbàlà àti pé ènìyàn nígbàlà. So mo nígbàlà, mo fi ayé mi fún Kristi, mo jẹ́wọ́ Jésù ní Olúwa àti olùgbàlà. But yẹn ló sọ ní di ẹni ìpè. Mo gbọ́ ìpè wá sínú agbo mímọ́ láti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni.
Bó o ní ìpè yẹn ṣe wá? Ẹ lálàá ni, Ọlọ́run fọwọ́ tọ́ yín ni, ó sọ sí yín lọ́kàn ni, àbí èèyàn kan ló jẹ́ fún yín pé lágbájá, Olúwa pè ọ́, mọ̀ ṣe báyìí?
Ẹ ṣé sà. Nígbà tí mo ń dàgbà, tí mo fi ayé mi fún Kristi, mo darapọ̀ mọ́ àwọn òṣìṣẹ́ nínú church. Mo ń sa gbogbo ipá mi nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe ti dàgbà láì léèyàn, mo fi Ọlọ́run ṣe ohun gbogbo. So àwọn ìránṣẹ́ Ọlọ́run náà, mo máa ń súnmọ́ wọn. Mo mọ̀ pé mo máa ní ìpè. Eré àbí tán ti pè mí, eré àbí tọ́lọ́run ti pè mí yẹn, ènìyàn kì í admire pastor torí bí ẹni pé wọ́n gba ìyà mọ́ ẹsẹ̀ ni. So kò ní sẹ́ni tó fẹ́ rí wọn tó fẹ́ admire iṣẹ́ Olúwa. But nígbà tó yá, mo bẹ̀rẹ̀ sí ní ìrírí. Àwọn ìrírí mi yẹn, mò ń relate ẹ̀ mẹ́ni tó jẹ́ bàbá nínú Olúwa fún mi, Pastor Jacob Ọláwuyì Olówólàgbà. So Pastor Jacob yẹn ló wá sọ fún mi pé ìrírí ìpè ni. So kó tó di pé ó wá yé èmi náà.
Irú ìrírí wo?
Ìrírí wọn yẹn, lójú àlá, mo máa ń rí i pé mo gbọ́wọ́lé àwọn ènìyàn, mo ń ṣe prayer fún wọn.
Nǹkan ń ṣẹlẹ̀ ní ojú oorun. Àwọn nǹkan míì tó ṣẹlẹ̀ lójú oorun àtojú àlá ń gbà yẹn gan, títí di sin gan kò manifest gan. A rí part ẹ̀ bẹ́ẹ̀, a sì rí part ẹ̀ that is yet to be realized. Ṣùgbọ́n táwọn nǹkan wọ̀nyí keep coming títí di 1989, mo wá láti sá kúrò lábúlé. Mi ò fẹ́ ìpè yẹn. Mo sá, mo wá sá wá sẹ́kọ̀ọ́.
Ẹgbẹ̀rẹ̀ Sá kúrò ní àbí?
Eruku ni mo ti sá kúrò. Mo wá wá sí Èkó níbí. Mo wá ṣiṣẹ́ ní Royal Spinners ní Church Gate Group ní Ìsọ̀lọ̀. Mo wá ṣiṣẹ́ ní spinning company tí àwọn India tí wọ́n ń ṣe alákòóso ẹ̀. So ibẹ̀ ni mo ti ṣiṣẹ́. Ibẹ̀ gan ni gbogbo ẹ̀ tiẹ̀ ti wá, ó ti wá fọ́ ọmọ yọ, nítorí pé church tí mo ń lọ, ìjọ kan pásítọ̀ kankan dé, ó ní kí n dìde kí n máa lead ìṣọ́ òru. Ó lóun rí ògo Ọlọ́run lára mi. So gbogbo ibi tí mo bá wọ̀, ó wá di pé gbogbo ènìyàn ló ń jẹ́rìí o, olóṣà ni o, onímọ̀lé ni o, ìpè Ọlọ́run ń bẹ lára. Kò wá sí hidden place fún mi mọ́. Ìgbà yẹn ni mo tó láti kúkú sọ pé mo wá fi gbogbo ẹ̀ lẹ̀ fún Kristi. Mo wá tẹ̀sẹ̀ wá padà sábúlé tí mo ti sá kúrò yẹn. Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ sọ ìrírí mi lẹ́kọ̀ọ́ again fún bàbá mi nínú Olúwa. Wọ́n wá mú mi lọ bá bàbá J.D. Ọbáfẹ́mi. Wọ́n wá fi mi sí túlẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí kọ́ ṣe Olúwa.
Ẹ ṣeun. Ẹ padà sáyé Nǹkan tí ẹ bá ṣe.
Sí ibi tí wà.
Bàbá, ní ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kan ẹ sọ kínní kan.
Yes, sir.
Ẹ ní pé bí wọ́n ṣe bí bàbá ní "Ah, ẹni yìí àwọn òṣùwọ̀n pé ààyè lẹ́ni yìí, ìyá ń ṣẹ́gi inú gbó, wọ́n ń ṣẹ́gi ẹ̀yìn náà ń bàbá, ṣé bàbá ètè lọ ni? Kí ló fa àkùdé yẹn? Then ṣé kí ní èsì kò tiẹ̀ padà affect ẹ̀kọ́ yín kẹ́ ẹ tó débi tẹ́ ẹ délé ní?
Yes, sir. Ìtàn mi pátápátá máa ń wá emotional létí ẹni tó bá gbọ́, cause gẹ́gẹ́ mo sọ pé mo la ìgbà kékeré yẹn kọjá tí bàbá mi ní mo ò ní lè jẹ́ àlàyé. Òun dẹ̀ jẹ́ medical doctor, so for more ramifications he cannot live. Ó dẹ̀ confess ẹ̀ bẹ́ẹ̀. Olúwa sọ pé màá wà náà ni mo fi wà. Wọ́n ní àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ hospital yẹn àti doctor yẹn, gbogbo wọn gbìyànjú. Ọlọ́run sáà mú mi wà láàyè. Ọjọ́ tó wá gbé mi délé, tó sọ pé baríkà ẹ kú ewu ọmọ o, pé ìyá mi gbé ọmọ délé. Wọ́n ní ìgbà tó ti máa dìrọ̀lẹ́ ẹ, yellow fever ti bò mí láti orí dé ẹsẹ̀. So yellow fever ti bo gbogbo ara mi pátápátá. So ńgbà tí yellow fever dẹ̀ ti wá bò mí yẹn, àmì pé kò lè yè náà ló tún wá farahàn. Ṣùgbọ́n Ọlọ́run pàpà wò mí, ó wò mí dàgbà. Ṣùgbọ́n tí mo ṣe wà lọ́wọ́ ọmọ ọdún 6, bàbá mi wá fi ayé sílẹ̀ by accident. Peter Ajayi Caleb olórúkọ dad mi. As a medical doctor, ìrọ̀lẹ́ ọjọ́ ìsinmi ló l'accident, ó sì kú ní Ìlọ́fà.
Ìlọ́fà.
Ìlọ́fà, Kwara State.
Ẹgbẹ́ ọ̀dọ́ yín náà ni.
Lẹ́gbẹ̀ẹ́ ọmọ àwọn bẹ́ẹ̀.
Bàbá, ọdún wa ni ẹ bọ́ sínú ìpè gbogbo tí ṣọ́ọ̀ṣì di ohun tí ẹ dálẹ̀, ẹ fi lọ́lẹ̀, tí àwọn ọmọ ìjọ sì bẹ̀rẹ̀ sí ní wá?
Ṣeun sá. Mo ti lo 30 ọdún nísìn nínú pè. Mo ti lo 30 ọdún, ṣùgbọ́n ní ti church, ìgbà tó Olúwa pè mí kọ́ ni mo dá church sílẹ̀. So ìgbà tí Olúwa pè mí yẹn, tí mo ṣe, mo gba training tán ní 1991 ni mo fi ṣe ara sílẹ̀. 1992 ni mo lọ ṣe túlẹ̀ lábẹ́ baba John Dada Ọbáfẹ́mi, the ex-y president of Christ Apostolic Church. So now, lẹ́yìn ìgbà tí mo ṣe túlẹ̀ tán, wọ́n recommend mi lọ sí seminary. Àwa la pioneer University of Ibadan program ní CAC seminary nílé-Ifẹ̀. So mo dẹ̀ parí ní 1995. Àwọn mo dẹ̀ parí ní 1995 with distinction in biblical knowledge.
Bàbá.
Yes, sir.
Fáwọn tó bá ń kọ́kọ́ wù yín láwọ̀kọ́.
Yes, sir.
Ẹ ti dárúkọ yín.
Yes, sir.
Orúkọ ọjọ́.
Bẹ́ẹ̀ni sir.
Then àwọn orúkọ yẹn, báwo ló ṣe wáyé? Gbogbo ìjọ ló máa ń ní pé ìdí tí olùdásílẹ̀ fi sọ orúkọ ìjọ ní ìjọba ìníjọ mi ń jẹ́ o.
Yes, sir.
Ní tó fà á lélẹ́yìí o.
Yes, sir. Ẹ ṣeun sir. So lẹ́yìn ìgbà tí mo kúrò ní seminary, mo lọ ṣiṣẹ́ pẹ̀lú CAC. So kí n tó wá ní ìpè láti wá dá ìjọ yìí sílẹ̀. So kì í ṣe pé ẹnikẹ́ni ló rán wa wá láti wá dá ìjọ yẹn sílẹ̀. By faith, a máa ń pe kinní kan ní church planting by faith. So by faith òun ni a sì bẹ̀rẹ̀ church yẹn ní 1996.
La bẹ̀rẹ̀ church yẹn, à ń pè ní Christ Apostolic Church Word and Life Ministry nígbà yẹn, ṣùgbọ́n à ń pè ní Christ Apostolic Church Word and Life City báyìí, nítorí pé ó ti di city, ó ti ẹ̀ka rẹ̀ ti lọ káàkiri. So òun ni a fi change.
Níbo làwọn ẹ̀ka wà?
Ministry.
Níbo làwọn ẹ̀ka wà báyìí?
Ẹ̀ka wà káàkiri, ẹ̀ka wà káàkiri. Àwọn ìránṣẹ́ Ọlọ́run náà dẹ̀ wà káàkiri tí Ọlọ́run ti tọwọ́ wa train, tí wọ́n ṣiṣẹ́.
Nàìjíríà níbí nìkan àbọ̀ ti wà lókè?
Kàn tí ì sí lókè òkun, ṣùgbọ́n wọ́n ti wà ní Nàìjíríà níbí. Wọ́n ti wà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló wálé ní, ọ̀pọ̀lọpọ̀ náà ní logistics tó ṣẹlẹ̀ ní Nàìjíríà kò lè jẹ́ kán make it, because ẹ̀rí a máa ń ṣe lọ́dọọdún ni tí n bá ti sọ̀kalẹ̀ báyìí, ṣùgbọ́n a máa ń fọjọ́ sí ká tó ṣe ní gbogbo ọdún, ṣùgbọ́n àfọjọ́ sílẹ̀ èní lọ́jọ́ sọ̀kalẹ̀, èní lọ́jọ́ ẹ̀rí, nítorí bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, káráyè gbàdúrà, káráyè gba ire wa lọ́dọ̀ Ọlọ́run. Mo ti sọ̀kalẹ̀, òun ló fa tèmi. So CAC tá à ń jẹ́ yẹn, CAC náà ni mo ti train, CAC náà lórúkọ ìjọ yìí ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá ẹ̀rí tí wọ́n ń pè mí yẹn, orúkọ tara mi ni, kò jọ mọ́ orúkọ church.
Ẹ sà, tí wọ́n fẹ́ fi ìjọ lílẹ̀ sà, pàápàá ẹni tó yẹ fẹ́ dá ìjọ lẹ̀ tí ó ti wà lábẹ́ nìkan tẹ́lẹ̀, ó wá fẹ́ dá tiẹ̀ lẹ̀, ó máa ń ní àwọn ìdojúkọ, pàápàá ibi tí ìyẹn máa forí ìjọ sọ. Ǹjẹ́ nínú ìdojúkọ báyìí sà?
Ẹ wẹ́sà, bí ìjọ ṣe rí lóòótọ́, ìjọ jẹ́ ìdásílẹ̀ ti ẹ̀mí Ọlọ́run, bẹ̀tì ipa tí ara náà wà ńbẹ̀. So bí ohunkóhun bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sà, ó máa ń wà with his own problem. So a ní àwọn similar problem of the beginning.
Experiences
Challenges.
A ní wọn, ṣùgbọ́n bá ti ní wọn náà lọ́lọ́run gbé wa borí wọn. Lẹ́yìn náà bá ní oore ọ̀fẹ́ láti rin àwọn ìjọ wa káàkiri lónìí, ẹ rí i pé Jésù Kristi fúnra rẹ̀, ó ti kọ́ ìjọ ara rẹ̀ fúnra rẹ̀ nípa àánú ẹ̀. So ìdí ẹ̀ làwa ṣe, púpọ̀ ní Kristi ṣe.
Ẹ sà, gẹ́gẹ́ bí orúkọ yín, Bàbá Ẹ̀rí, bí tẹ̀jẹ́ pé ẹ ti sọ ìtumọ̀ Bàbá Ẹ̀rí fún wa, ṣùgbọ́n ẹ̀rí náà nínú ìjọ ó ṣe pàtàkì.
Yes, sir. Yes, sir. Bẹ́ẹ̀ sà.
Àwọn ẹ̀rí wo ló ti hàn nínú ìjọ Olúwa?
Tó ẹ ṣe sà. Wẹ́ ẹ, èmi lè sọ nípa ti Olúwa Ọlọ́run alágbára tó lè so ohun gbogbo nínú gbogbo, ṣùgbọ́n àwọn ènìyàn ara wọn lè rí wà. Bó ti wà lára mi, bẹ́ẹ̀ náà ló wà lára ẹnì kọ̀ọ̀kan. Tá bá ní ká máa ṣí abala ẹ̀rí lónìí, tó bá yẹ pé ọjọ́ tí ààyè rẹ̀ wà ní, ẹ gbọ́ ohun tí ó máa ti ẹnu àwọn èèyàn jáde nípa iṣẹ́ Olúwa, àwọn abàmì iṣẹ́ mérìírí tọ́lọ́run ṣe, ṣàgàdọ́lọ́mọ, wo aláìrùn, wo aláàrùn là, sọ ẹni táyé ò jẹ́ nǹkan kan, sọ wọ́n di nǹkan kan. So àwọn ẹ̀rí lé ẹ̀rí wọ̀nyí ó wà. So oníkálukú ló ń sọ ẹ̀rí tiẹ̀. Ẹ̀rí tèmi, ó jẹ́ ẹ̀rí mérìírí tí kò sẹ́ni tó gbọ́ tí kì í máa nu omi lójú. Ó ti yí ìgbà mi padà, ó ti sọ ayé mi dọ̀tun nípa tara àti nípa tẹ̀mí. Gbogbo ògo jẹ́ tọ́lọ́run láyé mi.
Bàbá, ibi tẹ́ ẹ wà yìí, ibi tẹ́ ẹ wà yìí, Ọ̀tà.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
Ha. Àwọn ìbá gan máa sọ pé wọ́n á ní ó burú bí kinní kan Ọ̀tà, mi fẹ́ sọ, wọ́n máa ló burú bí kinní kan Ọ̀tà pẹ̀lú nǹkan tẹ́ lè gbé dání.
Bẹ́ẹ̀ sà.
Ah, wọ́n máa ní nǹkan tó yẹ pé àwọn kan sọ pé bóyá àwọn tán náà burú, tán fẹ́ sọ pé wọ́n burú yẹn náà mẹ́ni náà mẹ́ni yẹn tẹ̀lé wà sọ́dọ̀ yín, tẹ̀lé fàdúrà túlẹ̀, ẹ̀fàwẹ̀ túlẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ẹ bá máa ń wọ́n náà bí wọ́n fẹ́ fight back pé, ah, ìwọ ló láyà, ìjẹ́rú ẹ̀ wáyé sẹ̀?
Àdúpẹ́ sà. Ibi tó bá rán ni ibi ààbò rẹ̀ wà ní. Ibikíbi tó bá ti rán ènìyàn, ibi tí ààbò rẹ̀ wà nìyẹn. So mo dúpẹ́ pé ibi tó rán mi, mo tètè discover rẹ̀, mo dẹ̀ gbé ìlú yìí with great impact among Muslims, among non-believers, among Christians. We have impact. Church nìkan, àìmọye àwọn ìránṣẹ́ Ọlọ́run, olùṣọ́ àgùntàn tọ́lọ́run pè láti dájọ́ sílẹ̀ tó dẹ̀ make impact. So when it is a matter with impact, ó ti kọjá pé bóyá èèyàn dá ìjọ sílẹ̀. Lóòótọ́ wọn bí àwa náà ṣe gbọ́ ká tó débí pé ìlú Ọ̀tà orí bákan sà bẹ̀tì, ìgbà tí mo dá àárín wọn, Ọlọ́run fún mi ní òye láti bá wọn gbé, Ọlọ́run fún mi ní iṣẹ́ ìránṣẹ́ láti ṣe láàrin wọn, Ọlọ́run fún mi nígbé ayé láti gbé bí àpẹẹrẹ láàrin wọn. So lénìí, I'm almost say I'm part of them with just a difference of making impact. So it's fine here. Tọ́lọ́run bá rán anybody níbí, kó má wẹ̀yìn, kó máa bọ̀. Tí ó bá ti kọjá Ibi tọ́lọ́run fi ẹsẹ̀ rẹ̀ sí, á ní àṣeyọrí iṣẹ́ ìránṣẹ́. Mo fọwọ́ Ọlọ́run gbáyà pé ìlú yìí, iṣẹ́ ìránṣẹ́ tó wà ń bẹ̀, ó sì wà fún ṣíṣe, torí pé kì í ṣàwa nìkan náà lọ́tà. Ẹ̀yìn tá dọ́tà òun ni Winner Chapel dé, àní òun náà ó sì ń ṣe ìtọ́lọ́run rán àwa náà, àdẹ̀ ń ṣe ilé ìtọ́lọ́run rán wa. Gbogbo ògo ti jẹ́ tọ́lọ́run lọ́tà o. It's not business as usual.
Ẹ ṣe já sọ nípa ara nǹkan tó ṣe pàtàkì nínú Kìrìsìtẹ́nì. Àwọn gbogbo kan dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. Mo tẹ̀ sí ní oníjọ kan tó yẹ pé orúkọ ọjọ́ wọn Givers Embassy ni wọ́n. Wọ́n dẹ̀ sọ pé no tithes, no offering church làwọn. Offering àti tithes nínú Kìrìsìtẹ́nì, kí ló ipa wo ló ń kó? Then gbígbà àti àìgbà rẹ̀, ojú ò lẹ́yìn fi wò?
Ẹ ṣe sà. It was not a point of debate in the days past, I understand, but nísìnyí, in the recent time, that's one of those things tí church ń face, because wọ́n ti ń debate rẹ̀ púpọ̀. I think God wanted his own people and the church to be blessed, and he want the people that he has brought to himself in salvation to save. Ó fẹ́ kàn jẹ́ contributor in the service of his vineyard. So now, nǹkan tí wọ́n wá mú wáyé nídìí pé founding of church pé was not regulated, so a ní àwọn tó dìde tí wọ́n lọ into excesses. Excesses yẹn òun mo rò pé ó yẹ ká dojúkọ. Ẹ̀dá mẹ́wàá àti ọrẹ, biblical principle ni, àti ó dẹ̀ tí kò ní time limit títí di òní olónìí. Ọlọ́run kò kọ ìdá mẹ́wàá nínú church láti máa gbà, ṣùgbọ́n tá a bá ń gbà yẹn, ká máa lò ó sí ògo Ọlọ́run, kó má jẹ́ pé bá a ṣe ń gbà yẹn, àwọn èèyàn ń rí nínú materialism táwọn ènìyàn ń kó jọ.
Kọ́kọ́ máa ń sìn àti rí àwọn olórí ìjà lọ́ra jet. Ara kìíní ara gbára o.
Okay sir, that's a dimension of another question, sir. Tẹ́rí tẹ́ bá rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń lo jẹ́, because àwa náà ti ṣe, èmi ò tí ì lò, ṣùgbọ́n àwa náà ti ṣe àìmọye research. Ṣé ẹ rí nǹkan tó ń pè ní ọgbọ́n Ọlọ́run àti ìsíníyè Ọlọ́run, ó ń bẹ pẹ̀lú àwọn olùṣọ́ àgùntàn sà. Tẹ́ bá dúró tí olùṣọ́ àgùntàn míì tó bá bẹ̀rẹ̀ sí níyì ọ̀rọ̀ Ọlọ́run sà, ẹ mọ̀ wípé ènìyàn ò lè mọ Ọlọ́run kó tún mọ̀ṣẹ́. Sọ̀rọ̀ mi yé yín? So ọ̀pọ̀lọpọ̀ wọn yìí nínú àwọn tí à ń sọ pé wọ́n gun plane yìí, wọ́n gun jet yìí, wọ́n ń gba salary in church, wọ́n láwọn investment tiwọn tọ́lọ́run dẹ̀ ń ti pàṣẹ bẹ́ẹ̀ tó ń bless wọn. So mo lè ṣe examples lóríṣiríṣi sà. So ọ̀pọ̀lọpọ̀ ń sọ nǹkan tí wọn ò mọ̀ nínú. Kì í ṣe àwọn nìkan ni wọ́n ń lo jet sà. Àwọn tá à ń kọ́ gan tí ayé wọn ò jẹ́ nǹkan kan nígbà tán jọ yẹn wá, Ọlọ́run sọ wọ́n di ńlá, wọ́n ń lo àwọn nǹkan ńlá. So èmi bá excesses wí láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run, kí flamboyance and materialism. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Olúwa wípé èmi mo fún yín ní agbára, Deuteronomy chapter 8 and verse 18, láti ní ọrọ̀ kí èmi kó lè fi ìdí májẹ̀mú mi lọ́lẹ̀. Tí ò bá sí ọrọ̀ ní church, tí ò sí giving ní church, tí ò sí tithe, tí ò sí anything, kò sí nǹkan tó fẹ́ fi run church. Kò dẹ̀ sí bí church bó ṣe lè ṣe kíni o, bó ṣe lè ní kẹ̀kẹ́ tó lè gùn wọ àárín àwọn aláìgbàgbọ́. Àwọn òyìnbó tó wá bí náà, wọ́n sanwó wá, àwọn kan ni wọ́n rán wọn wá, wọ́n sanwó ọkọ̀ wọn, mission wọn, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fún wọn ní salary. So àwa náà ti ránṣẹ́ padà sí Europe báyìí, sí America báyìí. Àdẹ̀ní láti máa ṣe kíni o, ìpàṣẹ tí owó fẹ́ kó ń bẹ̀, a gbọ́dọ̀ máa ṣe kíni, a gbọ́dọ̀ máa ná. So church ń jẹ owó sà. Mo sọ nínú ìsìn lónìí, mo ní wọ́n sọ pé church lówó, mo ní mi ò mọ ibi tí church lówó sí, because almost every Sunday la ń close account, because the needs are there and the giving could not measure the needs tí ó wà nínú church. It could not measure it.
Ẹ sà, 30 ọjọ́ lẹ lò ní orí òkè.
Yes, sir.
Ọ̀pọ̀lọpọ̀ àdúrà, àwẹ̀, àìbáyà yẹn tó kọ́ sọ̀rọ̀ àyàfọ́ lọ́hùn.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Ǹjẹ́ Ọlọ́run rẹ̀ ń sí Nàìjíríà?
Ẹ ṣé sà. Olúwa yóò ràn wá lọ́wọ́ sà. Oore ọ̀fẹ́ àti àánú ọdọọdún yẹn là ń rí gbà lọ́dọ̀ Ọlọ́run, July 1 to 31, torí oṣù yìí, àwọn ẹni ẹ̀mí ni wọ́n lè sọ ìtumọ̀ rẹ̀ fún yín. Kì í ṣoṣù jíjẹ àti mímu fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run ayé. So.
Ṣùgbọ́n bóníkàlùkù ṣe gba tiẹ̀ pẹ̀lú ṣe ṣe, ṣùgbọ́n ṣe fi lé mi lọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run lèmi ṣe ń ṣe from March 1 to 31. Àwọn wà níwájú Ọlọ́run, sì gbàdúrà fún Nàìjíríà, gbàdúrà fún àwọn ẹbí, àwọn ènìyàn mi, gbàdúrà fúnra mi, gbàdúrà fún ìjọ Ọlọ́run ní gbogbo àgbáyé àti lórílẹ̀‐èdè Nàìjíríà. A máa ń gbàdúrà fún wọn sá. Ọlọ́run máa ń rán mi sí Nàìjíríà. Mo máa ń jẹ́ iṣẹ́ fún àwọn ìjọ ọ̀dọ̀ mi kí wọ́n má bàa wà lókùnkùn. Ṣùgbọ́n mo ní àwọn bàbá nínú Ọlọ́run sá, tó jẹ́ pé mo máa ń relate nǹkan tọ́lọ́run bá sọ fún mi fún àwọn bàbá wọn. Wọ́n wà lórí national television, wọ́n wà ní media, wọ́n wà everywhere tí wọ́n ń sọ̀rọ̀ bí Ọlọ́run ṣe rán wọn. So ọ̀pọ̀lọpọ̀ tí sọ pé Ọlọ́run fi ràn àwọn tí wọ́n ń bẹ́ síwájú wá sọ̀rọ̀, ẹ understand, it's like many of them, they were not tutored, ẹ understand. Olúwa rán mi sí Nàìjíríà, ṣùgbọ́n mo láwọn àgbààgbà tí máa ń fọ̀rọ̀ mi lọ. Bí mi bá sọ pé kí n dákẹ́, mo dákẹ́ náà nìyẹn. Mi àwọn bàbá mi ní Olúwa wọn á sọ fún ara wọn. So gbogbo ògo jẹ́ tọlọ́run. Prophecy is not to brag, sọ̀rọ̀ mi yé yín. So ṣùgbọ́n Nàìjíríà ẹ̀ sà, Nàìjíríà ẹ̀ máa dáa. Àwọn tó jókòó lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ọ̀dọ̀ yẹn rí pé wọ́n sọrí báyìí, mo ti ń jíṣẹ́ Olúwa fún wọn, kì í ṣe mi, kì í sànù.
Gbogbo nǹkan táwọn ń rí, epo wọn, oúnjẹ wọn, tí yóò bá múra gan, àwọn tó ń gba bára, tí yóò bá ní ìwò ni wọn fún lówó, ẹni tó fún wọn lówó gan, òun gan á bẹ̀rẹ̀ sẹ̀rìn délé. Irú ẹ̀ fẹ́ ṣẹlẹ̀ sí mi rí. Ibo là ń ẹ lè sọ pé Nàìjíríà ti máa dá báyìí sá?
Bẹ́ẹ̀ ni sà, Nàìjíríà máa dára sà, Nàìjíríà máa dára. Bẹ́ẹ̀ lolúwa wí, Nàìjíríà máa dáa ẹ sà. Nàìjíríà máa dáa. Àsìkò tí ìjọba tá a wà yìí, nǹkan tẹ́mi kan rí náà ni pé kíjọba ẹ̀ mọ́ make more enemy for himself, kọ́ má gbé ọ̀tá dìde púpọ̀ jù fún ara wọn, nítorí pé wọ́nì tí èmi ní fún ẹni tó wà ń bẹ̀ nísìnyí náà ni pé ẹni tó bá fepo para kì í fara kínná. So ó mọ ohun tí àwọn aráàlú ò mọ̀ nípa ara ẹ̀ àti ìjọba ẹ̀. So you should be very careful. Then kó dẹ̀ san dividends of democracy, kí gbogbo àwọn tí wọ́n fún ní trust yẹn àtàwọn tí ò trust yẹn gan, nígbà wọn bá rí ìwà àti ìṣe rẹ̀, wọn á lè. Ṣùgbọ́n tá a bá ń bá a lọ báyìí sà, kò níjọba. That is just what I want to say. Tá a bá ń bá a lọ báyìí, kò níjọba.
Tá a bá ń ba lọ báyìí.
Kò níjọba sà, kò níjọba. And the next 8 months will let you know.
Tá a bá ń fi lóṣù 8 sí.
Yes sir, kò ní tó bẹ́ẹ̀ sà, gẹ́gẹ́ bí nǹkan tó lọ́run sọ.
Kò níjọba Wọn ò gbà lọ́wọ́ rẹ̀ ní, wọn ò dojú ẹ̀ bolẹ̀ ní, kí ni yóò ṣẹlẹ̀ gan?
Ẹ ṣe sà. Wẹ́ ẹ rí i pé aládùá kì í sọ ibi ń pa èèyàn. Ènìyàn náà kì í sọ ibi ń pa aládùá, nítorí pé aládùá dá yàtọ̀ nínú àwọn ènìyàn. Now tábà torí pé báyìí lOlúwa wí fún Tinubu, tábà gbàdúrà fún ìjọba yìí, gbogbo wa lájọ máa jìyà ẹ̀. So à ń gbàdúrà fún despite kò ní prophecy tó dáa látọ̀dọ̀ Ọlọ́run, and we must say the truth, sir.
Kò ní prophecy tó dáa látọ̀dọ̀ Ọlọ́run.
Yes sir. Yes sir.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ aládùúà, ẹ̀ sinmi.
Bẹ́ẹ̀ ni. Àsinmi, torí pé tí ó bá wó, orí gbogbo wa ló máa wó lé lórí.
Ẹ̀yin tá a bá sọ báyẹn sà, àwọn èèyàn wà ń kóòtù, Òbí wà ń kóòtù, Àtíkù wà ń kóòtù.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Àwọn táwọn náà ṣe fàǹfà yìí, níbo ló fẹ́ yọrí sí? Ṣé lára àìní kádàrá ẹ̀ náà ló wà ní àgbọ̀wò ni?
Ẹ ṣé sà, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Nígbà tó gbàpótí, mo sọ lórí òkè pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tán wà ní forefront, pé Olúwa sọ pé òun ò ní wọn lò.
Àtíkù, Òbí, Tinubu àti Kwankwaso.
Bẹ́ẹ̀ ni sà. Yes sir. Yeah, àti pápá. Bẹ́ẹ̀, Ọlọ́run lòun ò nídìí ẹnì kankan nínú wọn. So mo lọ sí ìlú mẹ́ta, Oǹdó, Àkúrẹ́, Ọ̀wọ̀. Mo lọ kéde ìpèjáde olùgbàlà níbẹ̀. Gbogbo fọ́tò rẹ̀ wà nínú ilé mi ní September last year. So ṣùgbọ́n àdúrà wọn ò tí tó. So at the end of the day, olùgbàlà ò jáde. That is the reason why ìgbà tí ẹni tí kì í ṣe olùgbàlà bọ́ síbẹ̀, ara máa ní wá. Ara níní yẹn, ó yẹ kó mú wa kégbe sọ́lọ́run kí Ọlọ́run bá lè bá wa raise àwọn tí ó bá tòlú yìí. Gbogbo ayé ní ìnira nítorí pé Nàìjíríà ní ìnira. Ọjọ́ tí Nàìjíríà bá ti rọrùn, gbogbo ayé ló máa rọrùn. So yẹn túmọ̀ sí pé àwa aládùúgbò ibi bá àníṣe ṣe sà.
Ẹ̀yin ará mi nínú Olúwa, àti ẹ̀yin àti àwa, kì í ṣe olùṣọ́ àgùntàn nìkan. Iṣẹ́ àdúrà kì í ṣe olùṣọ́ àgùntàn nìkan. Ẹ wo báwọn èèyàn ṣe ń ké pe Ọlọ́run lónìí. So yóò gbọ́, yóò gbọ́. Bí wọ́n tiẹ̀ gbàjọba lọ́wọ́ ẹ̀, ara á máa tù wá, ṣùgbọ́n ibi tó bà lé ara òrókùn, ara òrà adìyẹ ni. You should be very careful, sir. You should be very careful. Àwọn details tó kù tí mo bá bọ̀ látòrí òkè, màá ṣàlàyé fáwọn bàbá mi nínú Olúwa. Ìtàn máa gbé jáde, máa gbé jáde. Wọ́n bá ní n padà lọ sọ, màá sọ lórúkọ ara mi, ṣùgbọ́n èmi kì í bẹ́.
Ó láwọn tẹ máa ń fi lọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dàbí atọ́nà.
Mo láwọn bàbá Mo láwọn bàbá, mo láwọn bàbá nínú Olúwa, mo láwọn bàbá.
tó sọ.
Tí bàbá ènìyàn bá sì wà láyé, ọmọ òun gbà sí bàbá ẹ̀ sí.
Bàbá, ní ọdún tó lọ, nígbà tí gbogbo ẹ̀ tó gbóná gangan gan nípa àdìbò àdìbò, nǹkan tí oríṣiríṣi la rí o, pàápàá lọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì, nípa à ń sọ àsọtẹ́lẹ̀, lágbájá ló máa wọlé, ìsàlẹ̀ ló máa wọlé, pélé ò bá wọlé, màá digbá, màá dàwó, ìkó bá bá sásùn, débi pé most prophecies ló failed nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Yes, sir.
Fún òjíṣẹ́ Ọlọ́run, ǹjẹ́ ó tiẹ̀ wà nínú ìṣe yín, ojúṣe yín, ẹ̀tọ́ yín láti máa dá sí ọ̀rọ̀ òṣèlú wípé lágbájá báyìí ló máa wọlé, àbí à tí Arsenal àti kíníkan bá gbá bọ́ọ̀lù, ẹnìkan báyìí ní ó win ní?
Bẹ́ẹ̀ ni.
Ṣé lára àṣẹ yín náà ni?
Ẹ ṣeun, sir. I think we are making mountain out of molehills. Like ọ̀pọ̀lọpọ̀ wa yìí ni ayé ò mọ̀ kó tó di pé social media dé. Ọ̀pọ̀lọpọ̀ tó bí àwọn èèyàn síta lénìí kò ní social media. Ká mú issue ego kù pé ẹni yìí ń gbìyànjú kan mọ̀ ọ́n, tọ̀hún náà ń gbìyànjú kan mọ̀ ọ́n, ká kọ́kọ́ mú yẹn kó mẹ́. Bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ fún yín lónìí pé àwọn tó sọ pé Tinubu ò ní débẹ̀, ẹjọ́ wọn àárẹ̀ ni. Àwọn tó sọ pé Tinubu máa débẹ̀, ẹjọ́ wọn àárẹ̀ ni. Màá dẹ̀ là fún yín lónìí. Ọmọ mi kan ló jókòó sí ẹ̀gbẹ́ yín bẹ́ẹ̀ hàn ń pè ní Pásọ Wálé Fágbúre. Ní ìjọ ẹni tó jẹ́ kó ń bẹ kí Tinubu tó bọ́ síbẹ̀ yìí.
Jonathan.
Jonathan kọ́.
Buhari.
Buhari. Gbogbo ayé ló sọ pé Buhari ò ní wọlé. Mo dẹ̀ sọ fún wọn pé ọjọ́ tí Buhari bá wọlé, wípé nǹkan báyìí ni màá ṣe ní Nàìjíríà, torí pé kò gbogbo àwọn bàbá nínú Olúwa wọ́n fẹ́ wá yín mọ́ mi. Mo ní Olúwa ò sọ bẹ́ẹ̀ fún mi, ṣùgbọ́n eléyìí mo tako Tinubu. And why ni mo fi tako? Ṣé ẹ rí sà, ẹnìkan gungi, ó ní ẹyẹ yìí ló bímọ sókè. Ẹnìkan ní ẹ̀yìn ló ní, ìsàlẹ̀ ló dẹ̀ gbé tó ń wò. Àtẹni tó ló lẹ́yìn tó gòkè, ẹni tó ló lọ́mọ tó gòkè, ṣèbó rọ́mọ ló sọ pé lọ́mọ. Ẹni tó ní ẹ̀yìn, ẹ̀yìn ló rí lábẹ́ ìtẹ́ yẹn. So ohun tó sọ bẹ́ẹ̀ náà ni. Ẹ̀sà ntẹ́ ń gbọ́ lẹ́yìn tí Tinubu ti wọlé, ẹ̀sà téèyàn bá wọlé ní tòótọ́ tí ò ní kélẹ̀, kí ló dé tẹ̀ ń gbọ́ tẹ̀ ń gbọ́? Ẹ fọgbọ́n Ọlọ́run gbé. So ẹni tó ní Tinubu ò ní wọlé, tí gbogbo wọn sọ pé ẹ Tinubu máa wọlé, àwọn tó ní Tinubu máa wọlé nísìn, wọ́n ti wá di prophet to write. Ẹ̀sà, let me speak the mind of God to you concerning that matter. Ẹ understand? And torí pé Tinubu á wọlé tí wọ́n sọ lóòótọ́ ni wọ́n rí níkẹyìn pé Tinubu ò ní wọlé sà, àwọn tọ́lọ́run fi hàn, òtítọ́ ni wọ́n sọ. Bí Tinubu ṣe débẹ̀, Tinubu ní àlàyé láti ṣe fún ayé lọ́jọ́ iwájú. A lè dá prophet kankan lẹ́bi ipe prophet kan sọ pé Tinubu ò ní wọlé. Ntọ́lọ́run fi hàn wọ́n ò ní wọ́n sọ. Ṣe rí, we just ní orí àwọn social media yìí, we make mountain out of molehills. Ọlọ́run fi nǹkan hàn ẹ́, o sọ, ṣé yẹn ti sọ ẹ́ dọba ni? The real thing, the real realm, àwọn èèyàn pray láti débẹ̀ mọ́. They are just using the paraphernalia, the ètò wà ní surface and the very very so surface ni wọ́n sọ sá. Ogun bẹ fún Nàìjíríà in the Committee of Nations spiritually. Àwa tá tọ́lọ́run fún ní àánú tá à ń yọjú sókè, àmọ́ tó wà lókè. Tinubu ń ṣe match sá. Tó tẹ́ bá fẹ́ kí n sòtítọ́ fún yín sá o, kò kí n ṣe match. So Tinubu sá, kò kí n ṣe match sá. So àwọn tó sọ pé Tinubu ò ní wọlé, kò síbi tẹ́lẹ̀ gbà dá wọn lẹ́bi.
Wọ́n rí sọ.
Wọ́n rí sọ sá.
Nǹkan tó lọ́n bọ́lọ̀ ṣe kàn sí
Wọ́n rí sọ. Ẹ Tọ́ba Ọlọ́run bá dẹ̀ ní èèyàn ò ní ṣe nǹkan, tó bá dẹ̀ padà ṣe ní tó bá characterize ṣíṣe ẹ̀, ṣe bó ni gbogbo wọn fi mọ̀ bọ́lọ́run ló bá ràn bí kì í ṣe Ọlọ́run ló ràn. So ẹnu ẹ̀ láwa yìí sá.
Bàbá, kí a tó ṣe ẹnu ní gbọ́lágúnsà, ọdọọdún ni ẹ̀ ń ṣe ètò yìí.
Yes sir. Ẹ̀rí.
Ẹ̀rí, ẹ̀rí, ẹ̀rí. Ẹ̀ ń sọ pé ẹ̀rí lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ẹ̀rí kan inú àpótí kan, nǹkan kan bákan. Ẹ wá ní tí ẹ̀rí títí yín o, ẹ̀rí tó yàtọ̀ ni.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ jẹ́ ká yànnà náà, ẹ̀ ká sọ díẹ̀.
Ẹ ṣe sá. So èmi ò mọ̀ nípa ẹ̀rí kérúbù, àwọn chọ́ọ̀chì KNS, ìjọ Ọlọ́run KNS tí bàbá wa Orímọládé ṣe agbátẹrù.
Mósè.
Láti Mósè Orímọládé ṣe agbátẹrù.
Wọ́n tún wọn là ṣe.
Bẹ́ẹ̀ ni, Mósè ti gbaṣẹ́ ní 1925 kí bàbá wa tó gbà ní 1928. So bàbá Babalọ́lá ni mo sọ. So now, bí ọ̀rọ̀ náà ṣe rí ni pé wọ́n ṣe ẹ̀rí lọ́dọ̀ wọn. Ẹ̀rí wọ́n máa ń ṣe àpótí ẹ̀rí tó jẹ́ pé ó máa nígbà tí wọ́n máa gbé ẹ̀rí yẹn jáde. So ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ rí pé Christ Apostolic Church ni mi tẹ́lẹ̀ ń pè mí ní bàbá ẹ̀rí, àwọn ènìyàn think pé bóyá mo gbé wrong doctrine wá sí Christ Apostolic Church. Wọ́n mọ̀ wípé orúkọ yẹn tí wọ́n fi ń pè mí yẹn, wọ́n ń pè mí mọ́ bí ayé mi ṣe rí àti bí ayé mi ṣe dà.
Testimony.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run nínú ayé Wọ́n fi ń pè yín ní bàbá ẹ̀rí.
Bẹ́ẹ̀ ni. Èmi ni testimony ayé mi ni tẹ kí n débì kan kí n máa pàlọ́ fún yàn, tó bá gbàgbọ́, ó máa lẹ́rìí sá. Bó ṣe rán mi nìyẹn, ìyípadà yí àwọn ènìyàn kó nínú nothing to something.
Bàbá, fún ẹni tí ó ń ṣiṣẹ́, ẹni tó ń wá ọmọ, tó ń wojú Ọlọ́run, tàbí tọ́rọ̀ ẹ̀ ò tiẹ̀ yé dáadáa, bó lọ́n ṣe lè kàn sí?
Ẹ ṣeun sá. Tó bá yẹ pé kíkàn sí ni, màá fi fóònù nọ́mbà mi sílẹ̀.
Ó yá.
Fóònù nọ́mbà tèmi, 08034411756.
Lẹ́ẹ̀kan sí.
08034411756. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá pè mí, kó mọ̀ pé kò sí agbára nípa tèmi, ṣùgbọ́n agbára ń bẹ nínú orúkọ Jésù ẹni tó pè mí. Màá mú ẹ mọ ojúbọ rẹ̀, àájọ ṣiṣẹ́ àdúrà, wàá dẹ̀ lẹ́rìí, nítorí pé realm kan wà tí wọ́n ti ń rọ ohun tá à ń lò láyé. Gbogbo ẹni tó bá mọ bẹ̀ kò lè mọ́wọ́ fún.
Bàbá, ká tó máa lọ, ká tó máa lọ sà, nínú ọ̀rọ̀ tẹ sọ́ọ̀sì, ẹ dárúkọ ojúbọ.
Yes, sir.
Láìpẹ́ náà ni aṣalábàpàdé orin kan tí ó wà ń gbòòrò, táwọn èèyàn ń gbà bí ẹni gbogbo tó ṣàn fà mọ́ra wọn lọ́wọ́, fà mọ́ra wọn lẹ́sẹ̀, olórin pàtàkì kan nílẹ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event.